Èyí mà tọ́pẹ́ o, àwọn ọlọ́pàá gba ọmọdékùnrin kan là lọ́wọ́ àwọn ajínigbé ní ìpínlẹ̀ Yobe. Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Yobe gba ọmọdékùnrin kan tí kò ju ọmọ ọdún 2 lọ lọ́wọ́ àwọn ajínigbé ní Potiskum, tí wọ́n sì tún mú afurasí kan tí kò ju ọmọ ọdún 24 lọ. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá náà, ìyẹn SP Dungus Abdulkareem, jẹ́ kó di mímọ̀ ní ọjọ́ Ẹtì ní Damaturu pé wọ́n jí ọmọdé ọ̀hún gbé pẹ̀lú bàbá rẹ̀ ní ọjọ́ 31 oṣù keje, tí wọ́n sì gba owó ìtúsílẹ̀ tó tó mílíọ̀nù 2 lọ́wọ́ àwọn tó jí gbé. Abdulkareem fi kún un pé pẹ̀lú ìwádìí ló mú wa lọ mú arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Abdullahi Aliyu ní ìlú Kakuri ní ìpínlẹ̀ Kaduna, lẹ́yìn tí a gbọ́ pé ó lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ tó jọ mọ́ irú ìṣẹ̀lẹ̀ yìí ní àwọn ìpínlẹ̀ tó kù. Kọmíṣánná ọlọ́pàá ní Yobe, CP Emmanuel Ado, gbóríyìn fún àwọn ọlọ́pàá fún ìgbìyànjú wọn láti gba ọmọdé náà là, ó sì tún sọ pé ìgbìmọ̀ náà ti pinnu láti kojú àwọn arúfin ní gbogbo ìpínlẹ̀ náà. Ado rọ àwọn òbí láti máa fura àti láti yára fi ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ tó iléeṣẹ́ ọlọ́pàá tó sún mọ́ wọn létí. Gẹ́gẹ́ bí ó ti sọ, ìgbìmọ̀ náà ṣe ìlérí láti dáàbò bo ẹ̀mí àti ohun ìní àwọn olùgbé náà. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ bá wa pín in ká, kẹ́ ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimot ló ti ń jábọ̀ ìròyìn.
Alára ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dùn mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dùn mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dùn mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.